Ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò mà sẹ́ni tó lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ tóbi. Kò mà sẹ́ni tó lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ tóbi. Olúwa, alábàáfọwé, ta ló lè bá ọ dọ́gba o? Ọlọ́run tó jọlọ́run lọ, alábàáfọwé, Jésù mi tó jọlọ́run lọ, alábàáfọwé, alábàáfọwé, ta ló lè bá ọ dọ́gba o? Ọlọ́run tó jọlọ́run lọ, alábàáfọwé, Jésù mi tó jọlọ́run lọ, alábàáfọwé. Ó ṣé bàbá Ọlọ́run mi ó ṣé o. Mo wá dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ẹ̀yin nìyí yẹ fún ọ. Alpha Omega o, ẹ̀yin ni ògo yẹ. Alpha Omega o, ẹ̀yin ni ògo yẹ. Alágbára lọ́lọ́run mi o. Alágbára ni Jésù mi o. Bó bá ṣe sọ̀rọ̀, bó bá ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà lórí o. Alágbára lọ́lọ́run mi o. Alágbára lọ́lọ́run mi o. Alágbára ni Jésù mi o. Bó bá ṣe sọ̀rọ̀, bó bá ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà lórí o. Alágbára lọ́lọ́run mi o. Alágbára lọ́lọ́run mi o. Lórí wa, lórí ọmọ, lórí ilé wa. Alágbára ni Jésù mi o. Bó bá ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà lórí o. Alágbára lọ́lọ́run mi o. Alágbára lọ́lọ́run mi o. Alágbára ni Jésù mi o. Bó bá ṣe sọ̀rọ̀ o, bó bá ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà lórí o. Alágbára lọ́lọ́run mi o. Alágbára lọ́lọ́run mi o. Alágbára Jésù mi o. Bó bá ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà lórí o. Alágbára lọ́lọ́run mi o. Alágbára lọ́lọ́run mi o. Alágbára ni Jésù mi o. Bó bá ṣe sọ̀rọ̀ náà lórí o. Alágbára lọ́lọ́run mi o. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ẹ ṣé bàbá ní gbogbo ọ̀nà. Ẹ ṣé o bàbá ní gbogbo ọ̀nà. Ẹ ṣé o bàbá ní gbogbo ọ̀nà. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Olúwarun o ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Bàbá onítọ́jú ènìyàn o. Sáré náà rẹ̀ o. Jésù onítọ́jú ènìyàn o. Sára rẹ̀ náà rẹ̀ o. Bàbá onítọ́jú àwọn ènìyàn o. Sára rẹ̀ náà rẹ̀ o. Jésù onítọ́jú ènìyàn o. Sára rẹ̀ náà rẹ̀ o. Jésù onítọ́jú ènìyàn o. Sára rẹ̀ náà rẹ̀ o. Jésù onítọ́jú ènìyàn o. Sára rẹ̀ náà rẹ̀ o. Ọpẹ́ ló yẹ o, ló yẹ bàbá o, ìjó ló yẹ o. Mo wà láyé, mo wà láyé o, ìjó ló yẹ o. Ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà, ẹ ṣé. Ní gbogbo ọ̀nà, ẹ ṣé o. Bàbá ní gbogbo ọ̀nà, ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà, Ní gbogbo ìgbà ẹ ṣé. Olúọ̀run o, ní gbogbo ìgbà ẹ ṣé o bàbá. Ní gbogbo ìgbà ẹ ṣé o bàbá. Ọpẹ́ ló yẹ, ló yẹ bàbá o, àìjó ló yẹ o. Àwa láyé, àwa láyé o. Ọpẹ́ ló yẹ o. Bàbá, ọpẹ́ ló yẹ, Olúọ̀run o, àìjó ló yẹ o. Àwa láyé, àwa láyé o. Ọpẹ́ ló yẹ o. Ní gbogbo ọ̀nà, ní gbogbo ìgbà ẹ ṣé. Lórí ọmọ wa ní gbogbo ìgbà ẹ ṣé o. Bàbá ní gbogbo ìgbà ẹ ṣé o bàbá. Ní gbogbo ìgbà ẹ ṣé. Ní gbogbo ìgbà ẹ ṣé o bàbá. Ní gbogbo ìgbà ẹ ṣé o bàbá. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Jehovah Almighty. Oh. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Jehovah Almighty. Oh. I praise you, Lord. I praise you, Lord. I praise you, Jehovah Almighty. Oh. I praise you, Lord. I praise you, Lord. I praise you, Jehovah Almighty. Oh. Olúwa, Olúwa wa, Ọlọ́run ẹlẹ́dàá wa, olówó orí wa, ó máa ṣeun ṣeun ṣeun. Ara gbogbo ayé wọlé kò gbé wa ga. Ìpọ́njú ayé kò mú wa lọ o. Ìdààmú ayé kò mú wa lọ. Adúpẹ́ lọ́wọ́ rẹ̀ o bàbá. Ayérayé, adúpẹ́ pé o kó wa yọ o. Yíyẹ Ọlọ́run wa o. Ọba tó ń gbọ́ àdúrà o. Ògo yẹ Ọlọ́run wa o. Ọba tó ń gbọ́ àdúrà. Ẹ máa yin Olúwa, ẹ máa yin Olúwa, ẹ̀yin ènìyàn gbogbo. Ẹ fògo forúkọ rẹ̀ o, ẹ máa yin Olúwa. Ọmọdé ẹ yin Olúwa, àgbà ẹ yin Olúwa, ọkùnrin ẹ yin Olúwa, obìnrin ẹ yin Olúwa, ẹ̀yin ènìyàn gbogbo. Ẹ fògo forúkọ rẹ̀ o, ẹ máa yin Olúwa. Ẹ máa yin Olúwa, ẹ máa yin Olúwa, ẹ̀yin ènìyàn gbogbo. Ẹ fògo forúkọ rẹ̀ o, ẹ máa yin Olúwa. Mo yọ̀ nínú Olúwa, mo yọ̀. Ẹ̀yin ọkàn rẹ̀ ṣe déédéé o. Ẹ̀yin tẹ́tí mọ́ Olúwa. Ìbànújẹ́ bá ronú, ẹ̀yọ̀, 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 ẹ̀yọ̀ nínú Olúwa, ẹ̀yọ̀, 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 ẹ̀yọ̀ nínú Olúwa, ẹ̀yọ̀. Ẹ wólẹ̀ fọ́ba ológo jùlọ. Ẹ kọrin ipa àti ìfẹ́ rẹ̀. Aláàbò wa ní àtẹnigbani. Ògbénu ògo rẹ̀ ẹlẹ́rù níyìn. Sọ̀kalẹ̀ wá o, Jésù aládé wúrà. Sọ̀kalẹ̀ wá o, Jésù aládé wúrà. Sọ̀kalẹ̀ wá o, Jésù aládé wúrà. Ayé ayé Ọlọ́run májẹ̀mú. A yìn ọ́, a gbé yín ga torí pé ẹ̀ ń jẹ́ Ọlọ́run láàrin wa. A gbé yín ga pé gbàgbọ́ tó bá ń ké pè ilẹ̀ ń dá wa lóhùn. Ọlọ́run tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Lórí àwọn èso wa, Olúwa ẹ gbà yín wa. Lórí àwọn ọmọ tẹ́ fún wa, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Fún ààbò yín lórí ayé wọn, Olúwa wá gbà yín wa. Fún ọwọ́ àánú yín nínú ayé àwọn wa, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. À ń ké pè yín lórí wọn, à ń rí yín, Olúwa wá gbà yín wa. Ẹ jẹ́ á dààmú lórí wọn. Ẹ jẹ́ káyé kó fún wọn dààmú wa. Ìlàkàkà tẹ́ ẹ̀ ń sọdá sán, Ọlọ́run tí mímọ́ mímọ́ ló dọ̀run, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa, Olúwa wá gbà yín wa, gbogbo ẹ̀ṣẹ̀ pátá Olúwa dáríjì. Agbára máa lọ má dẹ́ṣẹ̀ mọ́, Olúwa gbé wọ̀ wá. Afẹ́ rí lódìndí, Olúwa já rí yín, ṣera yín lógo láàrin wa. Ògo ni forúkọ yín. Gbogbo ipá àti ètò òkùnkùn tó yàtọ̀ sí wà láyé Ọlọ́run, ó yẹ wọnú ìdáyérayé. Gbogbo èèyàn agbára tó fìwé pé òjò ibi náà Ọlọ́run kó máa rọ̀ lé yín lórí. Gbogbo àwọn òbí tó yẹ kó wà níbí lónìí láti wá gbàdúrà fún àwọn ọmọ wọn, ìtara Ọlọ́run kó wọnú ayé wọn. Àwọn tó ti sùn, Olúwa jí wọn dìde, Olúwa mú wọn wá. Bá ṣe ń farahàn, bá ṣe ń béèrè lórí àwọn ọmọ wa, Ọlọ́run àṣẹ, Olúwa fàṣẹ dáhùn. Ògo ni forúkọ yín. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Èyí mọ́mì mi, dádì mi, ẹ já lọ síwájú Ọlọ́run, ẹ já lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Orin ẹgbẹ́ wíwà láyé tá a máa wà láyé kì í ṣe agbára wa, kì í ṣe agbára wa. Òun lórin ẹgbẹ́ wíwà tá a wà láàyè lónìí kì í ṣe agbára wa kan rárá. Agbára Ọlọ́run ni ó, agbára wa kan rárá. Agbára Ọlọ́run ni ó, wíwà láyé wa ò ní o. Agbára wa kọ́ o, agbára wa kọ́ rárá. Agbára Ọlọ́run ni, agbára wa kọ́ rárá o. Agbára Ọlọ́run ni, wíwà láyé wa lónìí o. Agbára wa kọ́ o. Aláyé ìyẹn Olúwa o, fóore rẹ o àti iṣẹ́ ìyanu rẹ. Tó náà jẹ́ kí èmi àtẹ̀yìn ká yin Ọlọ́run, torí pé èmi àtẹ̀yìn jẹ́ àlàyé lónìí tọmọtọmọ. Ẹ jẹ́ gbé Ọlọ́run yẹn ga. Olúwa, mo yìn ọ́ o, kó jẹ́ ká kó fọmọ pa mí lẹ́kún. Olúwa, mo gbé ọ̀gá pé jẹ́ kí mọ̀tà kó ṣe lórí àwọn èso mi. Mo gbé ń ga pé jẹ́ káyé kó sọ ayọ̀ mi dìbànújẹ́. Olúwa, mo gbé ń ga pé ìlàkàkà tẹ́ ń sọ́dá sọ nínú ilé mi, nínú ìdílé mi, lórí òkè yìí. Olúwa, mo gbé ń ga, ẹjẹ́ sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Mo gbé ń ga torí pé ènìyàn Ọlọ́run. Ẹ jẹ́ káyé kó sọ ìlàkàkà mi di òfo. Ẹ jẹ́ káyé kó sọ ayọ̀ mi di ìbànújẹ́. Ẹ jẹ́ káyé kó fọmọ dààmú mi. Bí ọ̀tá yìí fẹ́ kó rí lórí ayé wa lórí òkè, ẹ fààyè gbà ọ̀tá. Gbogbo bọ́tà ṣe ń halẹ̀, ẹ ń sọ ìmọ̀ta, ẹ ń sọ̀dásán. Kò sẹ́ni tó dàbí ẹ̀yin Ọlọ́run ní gbogbo àgbáyé. Mo gbé yín ga Ọlọ́run májẹ̀mú. Mo gbé yín ga Ọlọ́run àánú. Mo gbé yín ga ìjìnlẹ̀ ìfẹ́. Ẹ̀yin ló yẹ láti yìn, ẹ̀yin ló yẹ láti gbéga. Gbanigbani lọ́wọ́ ogun. Ògo mà ní forúkọ yín. Bá ṣe ń dè lẹ́ ń bá wa dè, bá ṣe ń tú lẹ́ ń bá wa tú, bá ṣe ń bèèrè lọ́wọ́ Ọlọ́run lẹ́ ń ṣe fún wa. Kò sẹ́ni tó dàbí yín o. Mo gbé yín ga lórí prayer line yìí. Àtàwọn tó wà níbí, tó wà Nàìjíríà ni, ẹ̀já romi lórí ẹnikẹ́ni, ẹ̀já rẹ̀jẹ̀ lórí ọmọ wa, bẹ́ẹ̀ni tó ń káwọ́ ẹ̀já sunbẹ̀, ẹ̀já ayé fọmọ dààmú wa. Àyàn o, ọkàn mi yìn ọ́, ọkàn mi yìn ọ́ bá ọ̀run mú ọ̀rẹ́ wá sí ọ̀dọ̀ rẹ o. Àwọn táwọn sọ́tọ̀ darí ìjì tàlàbà máa yìn bí rẹ o. Yìn Olúwa, yìn Olúwa, yìn ọba nípẹ̀kun o. Yìn Olúwa, yìn Olúwa, yìn ọba àìnípẹ̀kun. Èmi ní Jésù fẹ́ o, ó fẹ́ mi. Èmi ní Jésù fẹ́ràn jẹ́ nìkẹ́ni lọ o. Ó rà wá padà lọ́wọ́ ikú òjijì o. Ìràpadà wá dóyin fún ọmọ. Amen. Torí pé ìràpadà Ọlọ́run ó doyin fún wa, ó di adùn fún wa, ó gbà wá tọmọtọmọ, ó gbà wá tilétilé wa. Ẹ jẹ́ á tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn. Òun ló ní, ó ní kí a jẹ́ kí ọpẹ́ wa kó pọ̀ ju ìbéèrè wa lọ. Bá ṣe ń yin Ọlọ́run lórí ohun tó ti ṣe, á sì máa tẹ̀síwájú. Wíwà láyé àwọn ọmọ wa kì í ṣe agbára wa, agbára Ọlọ́run ni. Ọlọ́run yẹn ń jí Ọlọ́run nínú ayé wa, ó ń jẹ́ ọba ọba nínú ayé wa. Ẹ jẹ́ á yìn, ẹ jẹ́ á gbéga. Àdúrà ọpẹ́ lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Agbẹ́yìnga fìforúkọ afọláforúkọ ìtorúpẹ́ ìní Ọlọ́run. Mo fi ìyàn tọ́pẹ́ fún yín lẹ́ẹ̀kan sí o. Mo gbéga, mo gbéga, mo gbéga o.
Mo gbéga, mo gbéga, mo gbéga o. Ọba onílé ayọ̀, mo gbéga o. Ọba ẹlẹ́rù níyìn, mo gbéga o. Mo gbéga, mo gbéga, mo gbéga o. Mo gbéga, mo gbéga, mo gbéga o. Ọba onílé ayọ̀, mo gbéga o. Ọba ẹlẹ́rù níyìn, mo gbéga. Amen. Olúwa gba ọpẹ́ wa, Olúwa gbà yín wa. Ẹnu ọpẹ́ má jò kan. Agbára láti máa yìn síwájú àtiwájú sí. Olúwa gbé wa wá. Àdúpẹ́ pé Ọlọ́run ti ṣe. Ògo ni forúkọ yín. Ògo ni forúkọ yín. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Jẹ́ kí èmi àtẹ̀yìn ká wá lọ síwájú Ọlọ́run. Ẹ jẹ́ ká lọ bẹ̀bẹ̀ níwájú Ọlọ́run pé Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ ń rí yín, Olúwa jọ̀ọ́, nínú àánú rẹ̀ dáríjì mi. Ẹ̀ṣẹ̀ mìíràn èèyàn máa dá, èèyàn tẹnumọ́ pé òun dẹ́ṣẹ̀ ní. Ẹlòmíràn èèyàn máa ran Ọlọ́run lọ́wọ́ tó nídìí ká ran Ọlọ́run lọ́wọ́. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run pé Olúwa jọ̀ọ́, nínú àánú rẹ̀ ṣàánú fún mi, gbogbo tí mo ti ṣì níwájú rẹ̀, rántí ẹ̀jẹ̀ rẹ̀ kó fọ̀ mí mọ́. Wẹ̀ mí tọkàn tara tilétilé mi àtẹ̀mí àtàmọ́ mi, kí igbe mi kó má ṣe jẹ́ lásán. Ó ní ẹ jẹ́ gbàdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, akéèpé ní wákàtí, Olúwa ṣàánú fún wa, máa ṣàánú fún mi àtẹ̀mí àtàmọ́ mi àtìlé mi, ọmọ ọkọ máa yá mọ́ ní gbogbo bí tá ti ṣẹ̀ sí tó ní jẹ́ gbọ́ tiwa. Olúwa dáríjì wa. Rántí ẹ̀jẹ̀ ń tọ́tọ́ sílẹ̀ lókè Káfárì. Olúwa sáàdì mímọ́, sáàdì mímọ́, sáàdì mímọ́, sáàdì mọ́, sáàdì mọ́, sáàdì mọ́, sáàdì mọ́. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ já lọ síwájú Ọlọ́run. Ọlọ́run ní ká gbàdúrà ààbò lórí àmọ́ wa lónìí pẹ̀lú ìran tó fi hàn mí. Ṣùgbọ́n ẹ jẹ́ kó lọ béèrè fún agbára lọ́wọ́ Ọlọ́run. Olúwa, agbára iná agbára la máa dá sínú ayé wọn ká tó lé ẹ̀mí kẹ́mi jáde, ká tó béèrè fún ààbò lórí wọn. Ẹ jẹ́ kó béèrè fún iná agbára. Mo rí ìran yẹn, mo rí pé ẹnìkan nú wa ó jókòó dẹ̀ gbé ọmọ lọ́wọ́. Ó lè má jẹ́ ẹnìkan, bóyá ó ti lálàá yẹn, ọmọ yẹn dẹ̀ jábọ́ lọ́wọ́ èèyàn. Ó jókòó gbọ́ ọmọ yẹn lọ́wọ́ o, ọmọ yẹn jábọ́. Ọlọ́run ní ká gbàdúrà kọ́mọ jábọ́ lọ́wọ́ èèyàn, ó ní mínì. Mo gbàdúrà bá lọ́n ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, ayé ò ní gbọmọ lọ́wọ́ wa in the name of Jesus Christ. Ayé ò ní fọmọ dá wa lóró in the name of Jesus Christ. Gbogbo ẹnikẹ́ni tó ń dọdẹ àmọ́ wa, wọ́n fi ẹ̀mí tiwọn, wọ́n fi dípò ẹ̀mí àmọ́ wa in the name of Jesus Christ. Lórí àwọn ọmọ yẹn, iná ọmọ ò ní jó èmi àtẹ̀yìn, iná ọmọ ò ní jó wa, àní sọ rere nù. Adùn làwọn ọmọ ẹ jẹ́ fún wa, ayé ò ní sọ́ọ̀dì korò fún wa in the name of Jesus Christ. Tó ní èmi àtẹ̀yìn fẹ́ gbàdúrà lórí àmọ́ yẹn. A fẹ́ béèrè fún agbára Ọlọ́run ká rọ̀jò iná agbára lé wọn lórí. Iná agbára táyé ò lè já wọn gbà lọ́mìí, iná agbára táyé lè fi tó lè fi wọ́n dààmú mi, òun la máa béèrè lórí ayé wọn. Ẹlòmíràn lè ní ṣèbá ọmọ mi ti dàgbà, ṣe bó ṣe ọmọ ló máa jẹ́ lọ́wọ́ èèyàn. Ìbájà ọmọ tó ti dàgbà tó wà nílé ọkọ, ọmọ náà ló jẹ́ lọ́wọ́ èèyàn. Àtọmọ ọmọ àtọkọ ọmọ ayé ọmọ gbọ́dọ̀ gbàdúrà fún gbogbo wọn pé kí Ọlọ́run ààbò kó ṣe kí ni o, kó dáàbò bò wọn, kí Ọlọ́run kó fi ẹ̀mí ẹlòmíràn kó fi rọ́pò ẹ̀mí wọn. A máa béèrè fún agbára yẹn. Ẹ jẹ́ ká wo ìwé mímọ́ ká lè fi gbàdúrà yẹn, ká mọ̀ pé ìfẹ́ Ọlọ́run ni láti gbàdúrà yẹn, láti béèrè fún ààbò lórí àwọn wa. Ẹ jẹ́ wo Isaiah 43:1 to 5, ká wo nǹkan tí ìwé mímọ́ sọ níbẹ̀, ká lè gbàdúrà taratara. Ó ní ọ̀rọ̀ rẹ̀ ó mú alára dá. Nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run ní wákàtí, ààbò Ọlọ́run á dájú lórí àwọn ẹ̀ṣọ́ wa. Mò ń sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjú Ọlọ́run alààyè, gbogbo àwọn ọmọ tọ́lọ́run fún wa, èyí tó ìmọ̀ fún wa ní títí ọdún ìmọ̀ fi parí, àní mọ sàárẹ̀ ẹnikẹ́ni nínú wọn in the name of Jesus Christ. Ẹkún òṣè ò ní bá olórí àmọ́ wa. Ẹ jẹ́ wo Isaiah 43 yẹn, 1 to 5. Ó ní ṣùgbọ́n nísinsìnyí báyìí ni Olúwa wí, ẹni tó dá wa, Jákọ́bù, ẹni tó mọ̀ wá, Ísírẹ́lì. Ó ní ká má bẹ̀rù. Thank God pé Ọlọ́run ti fi ràn hàn. Ogun tó lọ bá dẹ̀ ti fi hàn.
Ogun yẹn ti ṣẹ́. Ó ní má bẹ̀rù nítorí èmi ò rà ọ́ padà. Gbogbo Ọlọ́run ṣèlérí láti ra ọmọ padà. Agbára tó gbọmọ lọ́wọ́ wa, Ọlọ́run máa ṣe kí ni ó máa dá padà fún wa. Nítorí pé òun ti pè ọ́ lórúkọ tí èmi ni ìwọ. A jẹ́ ti Ọlọ́run. Ọmọ wa jẹ́ ti Ọlọ́run. À ń fi every Monday wá sílẹ̀, àwa gbàdúrà fún ọmọ wa. A yóò lè fọmọ dààmú wa by the mighty name of Jesus Christ. Ẹnikẹ́ni tó ń lépa ẹ̀mí àmọ́ ló máa fẹ̀mí ẹ̀dípọ̀ ẹ̀mí àmọ́ wa in the mighty name of Jesus Christ. Bí Ọlọ́run ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ sẹ́, mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àti irújọ́ Ọlọ́run àlàyé. Iná ọmọ ò ní jó wa láàárọ̀, kò ní jó wa lọ́sàn-án o, kò ní jó wa lálẹ́. Gbogbo àwọn èso tọ́lọ́run fún èmi àti ẹ̀yin ọmọ ọmọ ọkọ máa yá mọ́ ní àní mọ sàárè wọn in the name of Jesus Christ. Ayé òde ní fún ọ́n dààmú wa. Ìpínlẹ̀ òkùnkùn níṣẹ́ lórí àwọn yẹn o. Ìròyìn ayọ̀ la máa máa gbọ́ lórí àwọn wa in the name of Jesus Christ. Ó nígbà tí ẹ̀wọ̀n tó fẹ́ fi gbàdúrà lélẹ̀, ó nígbà tí wọ́n bá ń la omi kọjá, ó lẹ́mi yóò pẹ̀lú ẹ̀. Ó láàrin odò, wọn kì yóò ṣe kí ni, wọn kì yóò bò ọ́ mọ́lẹ̀. Bí wọ́n bá rìn nínú iná, kì yóò jó ọ, bẹ́ẹ̀ náà ọwọ́ iná kì yóò ṣe kí ni, kì yóò ràn ọ́. Torí èmi ni Olúwa Ọlọ́run rẹ, èmi ẹni mímọ́ Ísírẹ́lì, olùràpadà rẹ. Mo ti fi Íjíbítì ṣe ìràpadà rẹ, mo ti fi Ẹ́tíópíà ṣe kí ni o, àti Sébà fún ọ. Ẹ ń pé gbogbo ẹnikẹ́ni tó ní ká kú ká ọmọ wa kú, àwọn náà máa gba kú ọmọ wa kú. In the name of Jesus Christ. Ó níwọ̀n bí àti ṣe iyebíye lójú òun, táwa sì ṣe ọlọ́lá, èmi ò fẹ́, èmi fẹ́, Ọlọ́run ló ń fẹ́ wa. Nítorí náà lọ́lúwa yóò fi ẹ̀mí ẹlòmíràn ṣe kí ni o, rọ́pò ẹ̀mí àwọn ọmọ wa. Ọmọ wa kì yóò kú kankan. Ìpéyè náà máa yè, ìlérí Ọlọ́run ni. Ó ní má bẹ̀rù o, mọ́mì dádì tó ń bẹ lábẹ́ prayer line yìí, ká má ṣe bẹ̀rù. Bóyá tẹ̀ ríran yẹn ni, tàbí mo rí sẹ́nìkan nínú wa ni, ó ní ká má bẹ̀rù. Ó ń torí ẹ̀mí wà pẹ̀lú wa, Olúwa wà pẹ̀lú wa, àti èmi ò mú irú ọmọ wa láti wọ̀ ọ̀run wá, èmi ò ṣàjọ láti wọ̀ ọ̀run wá. Àìpọ́ Ọlọ́run ní ká má bẹ̀rù. Ó ní tá bá ń la omi kọjá, ó ní iná omi ò ní bọ́ àmọ́ mọ́lẹ̀. Odò ayé kì yóò bò ọ́ mọ́lẹ̀. Agbára Ọlọ́run wà síbẹ̀ lórí àmọ́ wa tó sì agbára kan tó lè ṣe kí ni o, tó lè fọ́ ọkàn wọ́n. Kìkì ká ṣe kí ni o, ká jẹ́ kó wà lábẹ́ agbára Ọlọ́run alààyè. Kìkì ká jẹ́ kí wọ́n máa mọ̀ nípa kí ni o, nípa agbára Ọlọ́run alààyè, ká máa gbé ẹ̀jẹ̀ jẹ́ ká máa tún lé wọn lórí. Kó jẹ́ ká mọ̀ pé kò sí agbára mìíràn lẹ́yìn orúkọ Jésù. Bí sísà kan tí mò ń bá gbàdúrà lánàá, ọmọ ọmọ kékeré, mo dẹ̀ ṣe ń gbàdúrà, ọmọ ẹ̀dẹ̀ ń ṣe àmì. Àwọn nǹkan tí mo fẹ́ ká fi kọ́ ọmọ wa nìyẹn. Ká ọmọ wa kọ́ mọ orúkọ Jésù, kọ́ mọ̀ pé agbára ń bẹ nínú àdúrà. Nígbà tá a bá bẹ̀rẹ̀ sí kọ́ wọn ní ìlànà Ọlọ́run, a lè ní ìsinmi. Kò sí bọ́tà ṣe lè gbógun tó ìmọ̀ tó lè ṣẹlẹ̀ wọn lórí. Mo rántí 2018 tí mo wá sí Amẹ́ríkà gbà yẹn. Ìdílé tí mo wà lọ́dọ̀ wọn gbà yẹn, á ń dojúkọ ogun. Báwọn tí tó yí wọn ká bọ́ ṣe gbógun nìyẹn. Bó bá ṣe gbógun tì mí, wọ́n mọ̀fọ́. Mo kàn ṣe máa sùn jẹ́ ẹ̀ tí mo ṣèṣọ́rù tán, thank God, Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ yẹn. Mo ṣe rí àwọn mi ìdílé méjì kan tó sùn sínú express tí làdé ń kọjá. Mo kàn débẹ̀, mo ní kí lẹ́yìn ọmọ yẹn wá ní express yìí. Tẹ́lá kìíní ti kọjá kẹ̀, mo ní tí kan bá máa kọjá kọ́nà níbí ìbá yìí. Ogun dẹ̀ kó àwọn ẹ kúrò ní títì yẹn, ó kó wọn sẹ́gbẹ̀ẹ́ kejì. Bí a ṣe ń bọ́ sẹ́gbẹ̀ẹ́ kejì báyìí, ẹ̀sán lèmi tó sùn sí yẹn ní tírélà gbà. My dear sister and mommy, ọjọ́ kejì yẹn gangan ni ọmọ mi ọkùnrin tó wa mọ́tò jáde, bó ṣe bọ́ sẹ́nu tírélà nìyẹn, bó ṣe bọ́ sábẹ́ tírélà nìyẹn. Ṣùgbọ́n bí Ọlọ́run ṣe ń bẹ tẹ́mẹ̀ bẹ́ẹ̀, torí pé Ọlọ́run ti ra padà, ó ti gbé kúrò ní títì yẹn. Nǹkan kan tẹ̀ ṣe mọ́tò yẹn débi kí kankan ṣe. Ó ń yẹ everybody lẹ́nu ni. It's power of God. Ó ní pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Kìkì ká gbẹ́kẹ̀lé. Tá bá ti gbẹ́kẹ̀lé, kò sẹ́ni tó lè fọmọ dààmú wa.
Ààbò Ọlọ́run máa dájú lórí wọn. Mo ti ń sọ lẹ́ẹ̀kan sí i, títí Jésù máa fi dé, èmi àti ẹ̀yin àní sọmọ nù. Ayé ò ní gbọmọ lọ́wọ́ wa, àní mọ sàárà ọmọ wa. Mummy, daddy, sister, látọ́rí mi bẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, bàtà bànújẹ́ wọn ní bọ́ sẹ́nu ọ̀nà wa. Ikú ò ní ya ọ̀dẹ̀dẹ̀ wa in the name of Jesus Christ. Adùn làwọn ẹjẹ́ fún wa o, wọn ò ní di ìkorò fún wa in the name of Jesus Christ. Ìlàkàkà ta ó máa máa dasọ́ nínú ayé wa. Àwọn ọmọ wa ní ọjọ́ iwájú wa, àwọn ọmọ wa ní ògo wa, àwọn ọmọ aláyọ̀ wa. Ẹnikẹ́ni tó fẹ́ fọmọ dààmú wa, ògo ọ̀run á dààmú wọn. Ẹnikẹ́ni tó bá fọmọ yọ wá lẹ́nu, ògo ọ̀run á yọ wá lẹ́nu. Ilẹ̀kùn àánú á máa ṣí fún wa ní gbogbo ọ̀nà in the name of Jesus Christ. Amen. Tó ní ẹja lọ síwájú Ọlọ́run. Ẹja sọ fún Ọlọ́run lákọ̀ọ́kọ́. Olúwa, ra ọmọ mi padà lọ́wọ́ ègún òfin. Lọ́wọ́ ibikíbi tá lọ́wọ́ ẹnikẹ́ni tó gbé ọmọ mi há wọ́. Lọ́wọ́ ẹnikẹ́ni tó gbé ọmọ mi hánu. Ẹlòmíràn, wọ́n gba ọmọ yẹn kì í pé yẹn fún ikú. Ọkọ̀ fẹ́ fi dààmú èèyàn ni. Wọ́n fẹ́ dí ayọ̀ ọmọ ẹ lọ́wọ́, wọ́n fẹ́ dí ògo ẹ lọ́wọ́. Tó náà la ṣe máa gbàdúrà yẹn. Olúwa, lọ́wọ́ alágbára ìdílé ìyá, ìdílé bàbá, Olúwa, ra ọmọ mi padà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Ẹlẹ́ọ̀rọ̀ ọmọ mi padà, bá mi rà á padà lọ́wọ́ alágbára tó di ọmọ mi mú ṣinṣin. Bá mi fọwọ́ agbára ra ọmọ mi padà, bá mi ra àwọn ọmọ mi padà, ọmọ ọmọ ọkọ máa yá ọmọ ní. Olúwa, rà á padà lọ́wọ́ alágbára tó ní kò sáyè kan ṣe kí ni o, kọ́rọ́nà lọ. Ó yẹ ká sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára jẹ́ Jésù ayérayé, Ọlọ́run májẹ̀mú, ọwọ́ agbára rẹ, Olúwa, bá mi fi ra ọmọ mi padà. Olúwa, rà wọ́n padà. Olúwa, ra ọmọ mi padà lọ́wọ́ alágbára tó ní kò sáyè kan tẹ̀síwájú, lọ́wọ́ alágbára tó ń ya ọmọ mi lẹ́nu. Olúwa, rà wọ́n padà, rà wọ́n padà, rà wọ́n padà, rà wọ́n padà, rà wọ́n padà lọ́wọ́ alágbára òkùnkùn, ìdílé ìyá, ìdílé bàbá, ìdílé ọkọ, ìdílé àná, gbogbo alágbára tó ń ṣọ́ ìṣiṣẹ́ ọmọ mi, gbogbo alágbára tó ń ṣọ́ ìwà láàyè ọmọ mi, gbogbo alágbára tó ń jẹ́ kí lè rí ọlọ́kọ̀ fún nínú ayé wọn. Olúwa, rà wọ́n padà, rà ọmọ mi padà, rà ọmọ mi padà, rà ọmọ mi padà, rà ọmọ mi padà. Ọlọ́run ọ̀rọ̀, rà ọmọ mi padà lọ́wọ́ alágbára ìdílé ìyá, ìdílé bàbá, ìdílé ọkọ, ìdílé àná, lọ́wọ́ alágbára yíká àtàgbègbè. Olúwa, rà àwọn èso mi padà o. Jésù ọmọ Ọlọ́run alààyè, bá mi rà wọ́n padà, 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 rà wọ́n padà. Gbogbo ọmọ ẹnìkọ̀ọ̀kan tó ń bẹ lábẹ́ prayer line yìí, Ọlọ́run májẹ̀mú o, ó yá, rà wọ́n padà lọ́wọ́ ègún òfin, rà wọ́n padà lọ́wọ́ ègún ìdílé ìyá, ìdílé bàbá, rà wọ́n padà lọ́wọ́ alágbára tó fẹ́ fọmọ dààmú wa. Ẹ̀mí mímọ́, rà ọmọ wa padà. Jésù, rà wọ́n padà. Ọlọ́run májẹ̀mú, rà wọ́n padà. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ kó sọ fún Ọlọ́run, iná agbára, iná agbára tó ní fi àwọn ọmọ mi dààmú mi, Olúwa, bá mi dá sínú wọn. Iná agbára tó yóò ní fi ọmọ dààmú mi, iná agbára tó yóò ní fi ọmọ mi yọ mí lẹ́nu, Olúwa, bá mi dá sínú ayé ọmọ mi. Iná agbára tó yóò ní rí ògo wọn lò, iná agbára tó yóò ní rí wọn mú, iná agbára tó kò ní ká wọn, iná agbára tí pàṣẹ ayé kì í ná wọn, Olúwa, bá mi dá sínú ayé àwọn yìí. Olúwa, rú àwọn mi ní agbára. Ọmọ ọmọ ọkọ máa yá mọ́ ní. Olúwa, dáná agbára sínú ayé wọn. Ó yẹ kí a sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé, Ọlọ́run májẹ̀mú, pè yín o lórí àwọn èso mi. Olúwa, bá mi dáná agbára sínú ayé wọn. Ọlọ́run ẹ̀rí, bá mi dáná agbára sínú ayé wọn. Ọlọ́run àánú, bá mi dáná agbára sínú ayé wọn. Iná agbára má fọ ọkọ̀ mọ́ mi ní ṣe, iná agbára má ṣe níwọ̀sí, iná agbára má rí mi fín. Olúwa, bá mi dá sínú ayé wọn. Olúwa, dá sínú wọn, dá sínú wọn, dá sínú wọn, dá sínú wọn. Ọmọ ọmọ ọkọ máa yá wọn ní. Olúwa, dá sínú wọn. Olúwa, dáná agbára sínú ayé àwọn èso mi. Ọlọ́run májẹ̀mú, iná àṣàtagbára, Olúwa, dá sínú ayé àwọn mi, dá sínú ayé àwọn mi, dá sínú ayé àwọn mi. Wọn àmọ́ mi ní agbára, wọn ní agbára, wọn ní agbára. Dáná agbára sínú wọn, dáná agbára sínú wọn, dáná agbára sínú wọn, dáná agbára sínú wọn. Náà yọ ọmọ ọmọ ọkọ máa yá mọ́ ni. Iná àṣàtagbára, Olúwa, dá sínú wọn. Àti gbogbo ẹnì kọ̀ọ̀kan tó ń bẹ lábẹ́ píálà nìyí, Olúwa, dáná agbára sínú wa, dáná agbára sínú ayé àwọn wa, dáná agbára sínú ayé àwọn èso wa. Ọlọ́run májẹ̀mú, iná àṣàtagbára rẹ, Amen. Ẹjọ́ ti bèrè sẹ́. Iná agbára Olúwa dá sínú ayé àmọ́ mi. Iná tó yóò ní fi ọmọ dààmú mi. Iná tó yóò ní fi iná ọmọ jó mi. Iná agbára tó yóò ní dá tó ní fọkàn ògo àwọn mi. Iná agbára tó má fọkàn ọmọ mi ní ṣe. Iná agbára tó kì í yọ ògo àwọn mi lẹ́nu. Agbára Ọlọ́run alààyè táyé kì í yọ àmọ́ mi lẹ́nu, tó wáyé kì í ká wọn, tó wọ́ṣọ́ ní ká wọn. Iná agbára tó kì í kúkọ́ ìtọ́jọ́, ó lè bá mi dá sínú ayé àmọ́ mi. Iná agbára tó yóò ní tó ní rí wọn mú, ó yẹ dá sínú ayé àmọ́ mi, ó yẹ já sọ́ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Iná agbára tó yóò ní rí àmọ́ mi mú. Iná agbára tó yóò fọ àwọn tí wọ́n yẹ kì í fọmọ dààmú mi. Iná agbára tó yóò lè rí ògo àmọ́ mi mú. Iná agbára tó yẹ kì í dá àwọn ọmọ tó kì í dá àwọn mi jókòó. Iná agbára tó yẹ kì í fọkàn ògo tó kì í fọkàn ṣeré wọn. Ó lè bá mi dá sínú ayé àmọ́ mi. Ọmọ ọmọ ọkọ máa yá wọn. Ó lè bá mi dá sínú ayé wọn. Iná agbára tó kì í dẹni àwátì, tó ní dẹni àgbégbè. Iná agbára tó yóò ní rí tó ní pa wọ́n lẹ́kún, tó ní pa mí lẹ́kún lórí wọn. Bá mi dá sínú ayé àmọ́ mi. Bá mi dá sínú ayé wọn. Dáwọn dá sínú wọn. Ó lè dá sínú ayé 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 wọn. Jésù Kristi Olúwa wa, ẹ jẹ́ á ti sọ fún Ọlọ́run. Olúwa wọ̀ mí ní agbára táyé kì í gbọmọ lọ́wọ́ ẹ̀. Tọ́lọ́ bá wà ní agbára, kò sí agbára tó lè gbọmọ lọ́wọ́ wa. Iná agbára táyé kì í gbọmọ lọ́wọ́ mi. Iná agbára táyé kì í fọmọ pa mí lẹ́kún. Iná agbára tí iná ayé kì í iná ọmọ kì í jó. Iná agbára tí kì í sọ rere nù. Iná agbára tó kì í sọ ìbànú ayọ̀ mi di ìbànújẹ́. Iná agbára táyé kì í sọ ayọ̀ mi di ẹkún. Olúwa dá sínú ayé mi. Wọ̀ mí ní agbára. Agbára táyé ò lè gbọmọ lọ́wọ́ mi, Olúwa gbé wọ̀ mí. Agbára tí kì í sunkún lórí ọmọ. Iná agbára Ọlọ́run alààyè táyé kì í finú ọmọ jó mi, tí kì í dààmú lórí ọmọ lọ́sàn-án láàárọ̀ lálẹ́. Olúwa dáná agbára náà sínú ayé mi. Olúwa dá sínú ayé mi. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú. Mo ń béèrè fún iná agbára. Iná agbára látọ̀rìtẹ̀ táyé kì í já rere gbà lọ́wọ́ mi. Iná agbára táyé kì í fọmọ pa mí lẹ́kún. Iná agbára tó kì í fi iná ọmọ jó. Iná agbára tí kì í mọ sàárè ọmọ. Iná agbára tí kì í sọ rere nù. Iná agbára táyé kò táyé ò ní fi tó ní sáyọ mi di ìbànújẹ́. Iná agbára táyé ò ní sádùn mi di ìkorò. Olúwa dá sínú ayé mi. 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 Tí ọmọ kọ́mọ ní, ọmọ ọmọ kọ́mọ ayé ọmọ ní, iná agbára táyé kì í gba ọmọ lọ́wọ́ mi. Olúwa dá sínú mi, dá sínú ayé mi, dá sínú ayé mi, dá sínú ayé mi, dá sínú ayé mi. Jésù Kristi Olúwa wa, ẹ jẹ́ pàṣẹ. Ẹ máa jẹjẹ́ sọtẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ikọ̀ àtìrìjọ́ Ọlọ́run alààyè. A sọ fún Ọlọ́run pé mi lágbájá gbọ́ ìṣẹ̀dá mi gbọ́rọ̀ Olúwa, mi ò ní mọ sàárè ọmọ láyé mi, mi ò ní sọmọ nù. Iná ọmọ ò ní jó mi lọ́sàn-án, kò ní jó mi lálẹ́, kò ní jó mi lọ́gànjọ́ òru. Ayé ò ní fọmọ dààmú mi. Mi ò ní mọ sàárè ọmọ mi, ẹrù tó bí abiyamọ kì í tú pọ̀ ní gbé ká mi mọ́lẹ̀. Ó yẹ ẹjẹ́ sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára jẹ́ Jésù, Jẹ́nẹ́ta Àánú Karim gbọ́rọ̀ Olúwa, mi ò ní dààmú lórí ọmọ mi. Mi ò ní mọ sàárè ọmọ, ayé ò ní gbọmọ lọ́wọ́ mi. Iná ọmọ ò ní jó mi láàárọ̀, kò ní jó mi lọ́sàn-án, kò ní jó mi lálẹ́. Ẹ̀yin ọmọ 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 mi, ẹ gbọ́rọ̀ Olúwa. Ẹ̀yin ọmọ tẹ́tínú mi jáde, ẹ gbọ́rọ̀ Olúwa. Ẹni dẹni àwátì, ẹni dẹni àgbégbìn. Ẹrù tàbí ẹmọ kì í tú, ẹni gbé ọ̀ọ́ni gbé ká mi mọ́lẹ̀ o. Mo gbàdúrà bàtà ọ̀fọ̀ bàtà bànújẹ́ wọn ní bọ́ sẹ́nu ọ̀nà mi. Ìpinnu kò ní ṣẹlẹ̀ mi lórí. Ìwọ ìṣẹ̀dá mi gbọ́rọ̀ Olúwa, ò ní gbàbọ̀dé bí. Ìsíríkà oríkà sáríkà oríkà sáríkà oríkà súntúríkà ṣímà. Ìwọ ìṣẹ̀dá mi gbọ́rọ̀ Olúwa, mi ò ní sọ rere nù. Ọmọ ò ní sọnù mọ́ mi lọ́wọ́. Ìpinnu kò ní ṣẹlẹ̀ mi lórí. Lọ́sàn-án láàárọ̀ ni mi ò ní sọmọ nù o. Gbogbo ẹnikẹ́ni tó ń fi ibi wá mi kiri, ibi ni kò máa jẹ́ tiwọn. Ìṣẹ̀dá mi gbọ́rọ̀ Olúwa lórí àwọn ọmọ mi, mi ò ní sunkún láàárọ̀ sẹ́mi, ní sunkún lálẹ́, mi ní sunkún lọ́gànjọ́ òru. In the name of Jesus Christ. Ẹ jẹ́ ti sọ fún Ọlọ́run.
Àti sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtìrìjọ́ Ọlọ́run là á máa pàṣẹ ní o. Ìwé ẹ̀yin ọmọ tẹtinú mi jáde, ọmọ ọmọ ẹ̀kọ́ aya ọmọ omi ayé ò ní gbé yín mì, ọ̀dà yóò ní gbé yín lọ, iná yóò ní jó yín, atẹ́gùn òdò ní fẹ́ lù yín, ayé ò ní fi ń dààmú mi. Gbogbo ìpinnu ọ̀tá lórí ẹ̀yin èso yìí, ó yá kó máa di asán. Àti ẹ̀yin tẹ́yìn máa bímọ sí, ẹ máa súre fún wa, àtẹ̀yìn tí mo ì máa bí ni, àti èyí tí mo ti bí ni, àtọmọ ọmọ ọkọ máa yá mọ́ ni. Ìpinnu kò ní ṣẹlẹ̀ yín lórí. Ó yẹ ẹja sọ́ọ̀dì àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. Mo pa á láṣẹ ni, mo lọ májẹ̀mú ìpè, ẹ̀yin èso mi, ẹ̀ní dí òkú mọ́ mi lọ́wọ́. Ó máa yóò ní gbé yín mi, àtọmọ ọmọ ọkọ máa yá mọ́ ní. Atẹ́gùn ní fẹ́ lù yín, odò ayé ò ní gbé yín lọ, iná ayé ò ní jó yín, ayé ò ní fi ń dààmú mi, ìpinnu kò ní ṣẹlẹ̀ yín lórí. Gbogbo ẹnikẹ́ni tó bá ń robi ròyìn, ibi ni kò padà lé wọn lórí. Ẹni fẹ̀sán ló yá láyé yín o, ayé ò ní díṣeré yín lọ́wọ́, ọwọ́ ayé ò ní ká yín. Gbogbo ẹnikẹ́ni tó ń robi ròyìn, ibi ni kò jẹ́ tiwọn. Mo sọ tẹ́lẹ̀ lórí ayé àwọn mi, bó ṣe hùn kí títí Jésù bá fi dé, bẹ́ẹ̀dì tó ń kawé ẹ̀ ní súnbẹ̀. Èyí tẹ́ jẹ́ obìnrin, ẹ bá sùnbẹ̀, ẹ lọ bímọ ni. Lórí yín mi ò ní romi, mi ò ní rẹ̀jẹ̀. Lórí gbogbo àwọn orí òkè yìí, àní dáwọ́ mi fún ẹnikẹ́ni, àní dáwọ́ ẹ̀jẹ̀ fún ẹnikẹ́ni. Àtàwọn tó wà Nàìjíríà, tó wà lẹ́kọ̀ọ́ òkun ni mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjọ́ Ọlọ́run àlàyé. Ayé ò ní fọmọ dààmú wa, ayé ò ní fọmọ pa á lẹ́kún. Ìpinnu kò ní ṣe lórí àwọn wa. Isirika orika sarika orika sunturika shima kaurika sarika orika santa korika shima murika sarika orika sarika orika sunturika shima kaurika santa korika shima. Gbogbo ẹ̀ka tó ń rọbì rẹ̀ yín ọ̀ṣọ́ mi, ibi ni kò máa dé bá wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Bó ṣe nǹkan tá a ṣe gbógun tó lórí wọn ò ní rí ẹ̀yìn ọmọ mi mú. Agbára tí ń borí ogun, ó yá kó wọ níṣẹ́dá ọmọ mi lọ, ọmọ ọmọ kọ́ máa yá mọ́. Agbára tí ń ṣẹ́gun jọ́rọ̀jọ́là kó wọnú ayé yìí lọ. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ á ti gbàdúrà. Tábàrí gbogbo ìsọ́pọ̀ ogun lórí ayé àmọ́ mi, gbogbo ìsọ́pọ̀ ọ̀tá lórí wọn, gbogbo ìpéjọpọ̀ òkùnkùn lórí wọn, àrá náà máa tú wọn ká. Òjò ìbínú Ọlọ́run máa rọ̀ lé wọn lórí. Gbogbo ẹni tí ọmọ òdìdé tó ń bínú sí wà láàyè àmọ́ mi, Olúwa kọlù wọn. Gbogbo ẹnikẹ́ni tó ń ṣe lára àmọ́ mi, gbogbo ẹnikẹ́ni tó ní mo ṣe tó fẹ́ gbógun ti àmọ́ mi, Olúwa kọlù wọn. Gbogbo onílara àyíká àtàgbègbè, ìdílé ọkọ, ìdílé àna, ìdílé ìyá, ìdílé bàbá tó ń dọdẹ àmọ́ mi, ẹ̀mí mímọ́ ṣèdájọ́ gbóná lé wọn lórí. Ó yẹ ẹja sọ́ọ̀dì àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, mo ké pè yìí sẹ́, gbogbo ẹnikẹ́ni tó ń dọdẹ àmọ́ mi, gbogbo ẹnikẹ́ni tó ń dọdẹ òṣèré àmọ́ mi, gbogbo ẹnikẹ́ni tó máa òdìdé tó ń gbógun ti àmọ́ mi, ayérayé Olúwa ṣèdájọ́ fún wọn. Ó yẹ kọlù wọn. Gbogbo alágbára tó sọ́pọ̀ méjì mẹ́ta méje ni lórí àwọn ìdìdí àmọ́ mi, Olúwa ìfàránà tú wọn ká, Olúwa fi kú tú wọn ká, Olúwa fi kú tú wọn ká. Gbogbo ẹnikẹ́ni tó ní tó ń bá ìwà láyé ò ní jẹ́ ká àmọ́ mi kó dìde, ayérayé Olúwa ilẹ̀ lánàá kó gbé wọn mì. Àpáta ayérayé, ó yẹ máa fọ́rí ẹ̀tútú. Gbogbo ẹnikẹ́ni tó máa òdìdé tó lò ní jẹ́ ká mọ́ mi dìde, Olúwa ṣèdájọ́ gbóná lé wọn lórí. Ẹ gbàdúrà yẹn o. Olúwa má jẹ́ ká ikọ́ fọmọ dá mi lọ́rọ́, má jẹ́ sọmọ nù, má jẹ́ mọ ibojì ọmọ. Ó yẹ ẹbẹ̀ sí máa sọ tẹ́lẹ̀. Ẹ̀yin ṣẹ̀dá ọmọ mi, ẹgbọ́rọ̀ Olúwa, orí yóò ní gbàbọ̀dé ikú, ẹ ní kò ní gbàbọ̀dé àìsàn, ẹ ní ṣe kò ń gẹ́ bí ò ní ṣe kò ń gẹ́ yín. Ayé ò ní gbà yín lọ́wọ́ mi, mi ò ní sọ yín nù o. Ẹbẹ̀ sí máa súre fún wọn. Ẹ̀yin ọmọ tẹ́tinú mi jáde, ọmọ ọmọ kan ọmọ ya ọmọ ni, mi ò ní mọ sàárè yín. Iná yín ò ní jó mi.
Gbogbo ẹnikẹ́ni tó ń robi ròyìn, ibi ni kó máa padà lé wọn lórí. Àánú Ọlọ́run kó máa fọ̀ nínú ayé yín. Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ̀yà ti sọ fún Ọlọ́run. Ọlọ́run májẹ̀mú ìpè. Ọlọ́run orí òkè gbógun mi. Gbogbo ogun tó lè fi máa tó gbọ́ fa ogun nínú ayé àmọ́ mi, ọfà ikú ni, ọfà àìsàn ni. Ọwọ́ agbára Ọlọ́run là ó yà ti jáde. Ẹ ṣáà sọ pé ẹ ò ra ọmọ mi padà, ẹ bá mi rà á padà lọ́wọ́ ẹ̀mí ikú, ẹ bá mi rà á padà lọ́wọ́ àìsàn, ẹ bá mi rà á padà lọ́wọ́ àìsàn, lọ́wọ́ accident ara, accident ẹ̀mí. Gbogbo ọfà tó ti wọnú ayé wọn lọ́gànjọ́ òru, Olúwa, ẹ bá mi ti jáde o. Ó yá, ra ọmọ mi padà. Má jẹ́ káyé kó gbọ̀n yín lórí ayé mi, má jẹ́ káyé kó béèrè pé mo lọ́lọ́run mi wà. Ó yẹ já sọ́ọ̀dì àdúrà ní orúkọ Jésù. Ní agbára jẹ́ Jésù ayérayé, Ọlọ́run májẹ̀mú fi àwọn èso mi lẹ́yìn lọ́wọ́. Àwọn ọmọ tó ń tinú mi jáde, ọmọ ọmọ kọ́ máa yá mọ́ ni. Ọfà òkùnkùn tó ń bẹ nínú ayé wọn, agbára Ọlọ́run ó yẹ tì jáde. Ọfà ìsàn ni, ọfà ikú ni, ọfà ìfàìtó ni, ọfà tó lè dá dúró sójú kan, ayérayé bá mi ti jáde. Ẹ ṣáà kọ́ pé Ọlọ́run yóò ra ọmọ mi padà. Olúwa bá mi rà ọ́ padà lọ́wọ́ ọfà ibi tó wá láti ìdílé ìyá, ìdílé bàbá. Gbogbo ọfà tó wọnú ayé wọn lọ́gànjọ́ òru, Olúwa ẹ ti jáde. Ìran ọ̀dà lọ́ọ̀dì kò gbọ́dọ̀ ṣẹ lórí àmọ́ mi. Ayé má jẹ́ ó béèrè pé níbo lọ́lọ́run mi wà. Ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, bá mi bà ipá àti ètò òkùnkùn jẹ́ lórí àwọn èso mi. Lórí ọmọ ọmọ kọ́ máa ya mo bá gbogbo ipá àti ètò òkùnkùn jẹ́. Lórí gbogbo ọmọ ẹnìkọ̀ọ̀kan tó ń bẹ lábẹ́ prayer line yìí, àtọmọ ọmọ kọ́ máa ya mọ́. Àtàwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun, ìpinnu òkùnkùn Olúwa bá bàjẹ́. Gbogbo ẹnikẹ́ni tó lépa síbi, Olúwa jẹ́ Olúwa máa dábí wọn padà lé wọn lórí. Aṣáàkọ́ pé ẹnikẹ́ni tó bá ní ká lọ sínú ìgbèkùn ló máa lọ sínú ìgbèkùn. Gbogbo ẹnikẹ́ni tó ń fi ikú wá ọmọ mi kiri, Olúwa jẹ́ ó máa gba ikú wọn kù. Gbogbo ẹnikẹ́ni tó ń fi ọ̀fọ̀ wá wọn kiri, jẹ́ kí ọ̀fọ̀ kó máa ṣẹlẹ̀ nínú ilé wọn. Olúwa, mo bẹ̀bẹ̀ títí ẹ̀yin Ọlọ́run máa fi dé, má jẹ́ mọ sàárè ọmọ o. Má jẹ́ sunkún lórí ọmọ mi. Ayé má jẹ́ òfò ọmọ dá mi lóró. Gbogbo òbí kọ̀ọ̀kan tó ń bẹ lábẹ́ prayer line àtàtà tí wo táyì máa wo ni táwọn náà jẹ́ àtọwọ́ lókè òkun, ayé má jẹ́ òfò ọmọ dá wa lóró. Àti àwọn kéékèèké, àwọn tó ti dàgbà ní àní dààmú lórí ẹnikẹ́ni nínú wọn. Ẹ jẹ́ sọ tẹ́lẹ̀ pé gbogbo ọfà ibi tó ń bẹ nínú ayé wọn, Olúwa lé jáde. Gbogbo ẹ̀mí tó ń dààmú wọn tó jà láyọ̀, Olúwa ẹ tì jáde. Gbogbo ọwọ́, gbogbo ọfà òkùnkùn nínú ayé àwọn èso mi jáde. Nínú ayé ọmọ ọmọ ọkọ ọmọ jẹ́ ọmọ jáde. Ó yẹ pàṣẹ, ọmọ aláṣẹ lèmi àtẹ̀yìn. Oníká pàṣẹ fún iṣẹ́ ọwọ́ òun. Iṣẹ́ ọwọ́ Ọlọ́run làwọn ọmọ tọ́lọ́run fi fún wa. Wọn náà wà fún iṣẹ́ àṣẹ ìyanu. Ẹ̀yin ẹ̀mí kẹ́mi tẹ́ ń fi ayé àwọn mi jọ ìṣe ibùgbé tẹ̀jẹ̀ láyọ̀, ó yẹ jáde. Bẹ́ẹ̀ ṣe ń jáde, ó yẹ máa gbiná, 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 gbiná. Jésù Kristi Olúwa wa, amen. Ìwé mọ́ sọ pé òun máa fi ẹ̀mí ẹlòmíràn rọ́pò ẹ̀mí àwọn ọmọ wa. Olúwa, gbogbo ẹnikẹ́ni tó ń fi kú wá ọmọ mi kiri, kì í ṣe ikú ara nìkan. Ohun tó yẹ kó ṣe tó bá lè ṣe é, àgọ́ wọn yẹn dòkú ni. Ẹni tó yẹ kó ti lọ́kọ tó ti lọ́kọ, ẹni tó yẹ kó ti láya tó ti láya, ẹni tó yẹ kó ti ríṣẹ́ tó ti ríṣẹ́, ẹni tó yẹ kó wà ní kó ti ní admission tó ti ní, èyí tó yẹ kó ti bímọ tó ti bímọ. Part ayé wọn ní ó dòkú ní part kan. Olúwa, gbogbo ẹ̀mí kó àti pòkú nínú ayé àmọ́ mi, kí lẹ̀ ń dúró ṣe? Ẹ jáde. Bẹ́ẹ̀ ṣe ń jáde, ó yẹ gbiná sọnù. Gbogbo ọfà tó ń jọba nínú ayé àwọn ètò fún mi láyọ̀, ó yá jáde. Ìwé mọ̀ sọ pé igi kí sá lọ́wọ́ bá gbìn, á fà á tún ti gbòǹgbò tí gbòǹgbò. Ó yá, mo fà á tú, ó yá máa fà á tú. Bẹ́ẹ̀ ṣe ń fà á tú, ó yá máa gbiná sọnù. Ó yá já sọ́ọ̀dì àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ẹ̀mí mímọ́, tábàrí gbogbo kígi tọ́lọ́run gbìn tó ń fà nínú ayé àwọn èso mi, nínú ayé ọmọ ọmọ kọ́ máa yá mọ́ ni mo fà á tú ti gbòǹgbò tí gbòǹgbò. Ó yẹ máa fà tú. Bẹ́ẹ̀ ṣe ń fà tú, ó yẹ máa gbiná, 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 gbiná. Gbogbo fà múbọ̀ rere, gbogbo fà ṣètì, gbogbo fà ìtẹ̀síwájú, gbogbo fà tí ò jẹ́ kó ti rí ògo wọn lò, kí lẹ̀ ń dúró ṣe?
Mo lé jáde pẹ̀lú ọwọ́ iná nínú ayé ọmọ mi, nínú ayé ọmọ ọmọ kan máa ya ọmọ. Ó yẹ kẹrù yẹn jáde. Bẹ́ẹ̀ ṣe ń jáde, ó yẹ máa gbiná, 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 gbiná. Gbogbo ìpéjọpọ̀ òkùnkùn lórí ayé ọmọ mi, ó yẹ gbẹ dànù. Ẹ̀yin alágbára ìdílé ìyá, ìdílé bàbá, ìdílé ọkọ, ẹ̀ lágbára lórí àwọn èso mi o. Ó yẹ sagbára nù. Láti òní lọ, ó yẹ yọwọ́ kúrò nínú ayé ọmọ mi. Ẹ̀yin òkùnkùn àgbáyé, ẹ gbàṣẹ. Ẹ̀yin òkùnkùn ìdílé ìyá, ìdílé bàbá, ìdílé ọkọ, ó yẹ yọwọ́ kúrò nínú ayé àwọn èso mi. Ẹ lè bá ọmọ mi ràjò ayé wọn mọ́ láti òní lọ. Èmi àtàwọn ọmọ mi ti wà nínú oṣù oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ ti tó fún ọmọ mi. Ẹ̀yin arógòbògò jẹ́, ẹgbẹ́rún Olúwa, ẹ sagbára nù lórí àwọn èso mi. Ẹ lágbára lórí ajé ayé wọn ní wákàtí, ní ọjọ́ iwájú, ó yẹ ẹ sagbára nù. Nísinsìnyí, lọ́jọ́ iwájú ni ẹ sagbára nù lórí àwọn ọmọ mi. Ìpinnu ọ̀tá lórí àwọn ọmọ mi, ó yẹ máa di asán. Ọwọ́ ayé ò ní ká ọmọ mi lórúkọ tí bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Gbogbo ẹnikẹ́ni tó ń robi ra ọmọ mi, ó yẹ ìpinnu òkùnkùn kó máa ṣẹlẹ̀ wọn lórí. Ẹ̀yin èso mi, ẹgbẹ́rún Olúwa, ó yẹ ẹ ṣe rere. Ayé ò ní rí imú o, ọ̀tá ò ní rí imú. Gbogbo ẹnikẹ́ni tó ń robi ròyìn, ibi ni kò jẹ́ tiwọn. In the name of Jesus Christ. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹjá ti pàṣẹ. Gbogbo nǹkan tó lọ́wọ́ gbìn tó ń fà nínú ayé àmọ́ mi, mo fà ń tú tí gbòǹgbò tí gbòǹgbò, ó yẹ máa fà tú. Kí ló ń rí nínú ayé wọn tí ní òdùn? Ìwé ẹ̀mí àgàn, ó yẹ mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò nínú ayé ọmọ mi, ó yẹ máa fà tú. Ìwé owó ẹ̀yẹ ẹ̀mí àìsàn, mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò nínú ayé ọmọ mi, ó yẹ máa fà tú. Gbogbo owó èrè tó ń ṣiṣẹ́ ibi nínú ayé ọmọ mi, ó yẹ máa gbẹ dànù. Gbogbo ẹ̀yin ọwọ́ ìrì tó ń ṣiṣẹ́ lórí ògo ọmọ mi, ó yẹ máa gbẹ dànù. Ẹ gbàdúrà, ẹ sọ di àdúrà láti ìṣẹ́jú lọ. Ìpinnu òkùnkùn gbọ́dọ̀ ṣẹ lórí ọmọ mi, ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù àmì mọ́, mo pa láṣẹ ni. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtinújọ́ Ọlọ́run àlàyé. Gbogbo ọwọ́ ìrì tó ń ṣiṣẹ́ rí nínú ayé ọmọ mi, ó yẹ máa gbẹ dànù. Gbogbo ọwọ́ ìrì tó ń bá ọmọ mi ràjá ayé wọn, ó yẹ máa gbẹ dànù. Ojú òkùnkùn lórí àwọn èso mi, lórí ọmọ ọmọ kọ́ máa ya ọmọ, ó yẹ máa fọ́ dànù. Ẹ̀yin ìpéjọpọ̀ ọ̀tá lórí wọn, àrá náà kó tú wọn ká. Lórí ọmọ kọ̀ọ̀kan lórí pẹ́ẹ́lá, ẹ sagbára nù. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jábẹ̀sì máa súre fún wọn. Ẹ̀yin èso mi, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ dìde kẹ́ máa lo ògo yín. Ẹ máa lọ láti inú ògo dé inú ògo, ẹ máa lọ láti inú ọlá dé inú ọlá. Gbogbo nǹkan tó bá dálé kó ṣe rere, ẹ̀mí gígùn àtàlàáfíà kó lọ́ọ́ kó gbé wọ̀nyí. Ọlọ́run àbọ̀ látọrí tẹ́wọ́, àbọ̀ Ọlọ́run kó dájú lórí ẹ̀jẹ̀, àbọ̀ kó máa ṣàn nínú ayé yín. Odi iná Ọlọ́run ààbò kó yí yín ká. Ẹ Jábẹ̀sì máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Ó yá, àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú, mo sọ tẹ́lẹ̀ lórí gbogbo àwọn èso tó ti inú mi jáde. Ọmọ ọmọ kọ́ máa yá mọ́ ní. Mo sọ tẹ́lẹ̀ sínú ayé, ààbò Ọlọ́run kó dájú lórí ayé yín. Ẹ̀jẹ̀ ààbò kó máa ṣàn lórí ayé yín. Ẹ máa lọ láti inú ògo dé inú ògo, ẹ máa lọ láti inú ọlá dé inú ọlá. Ẹ ní jábọ́, ayé ò ní rí mú, ogológo ò ní di tiyín. Gbogbo ẹnikẹ́ni tó robi ròyìn, ibi ni kó máa jẹ́ tiwọn. Ohunkóhun tẹ́ bá dálé kó máa yọrí sí rere. Ààbò Ọlọ́run kó dájú lórí yín o. Ó yẹ ẹ lọ, kẹ́ lọ rí àánú gbà. Ẹ lọ ṣe rere, ẹ lọ rí àánú gbà, ẹ lọ ṣe rere. Ilẹ̀kùn àánú kó ṣí fún yín. Àánú Ọlọ́run kó fọ̀ nínú ayé àwọn ọmọ mi, lórí àwọn ọmọ kọ́ máa yá mọ́ ni, lórí gbogbo ọmọ ẹnìkọ̀ọ̀kan wa tó wà ní Nàìjíríà, tó wà lẹ́kọ̀ọ́ òkun ni. Ẹ gbọ́rọ̀ Olúwa, ààbò Ọlọ́run kó dájú lórí yín. Ẹ ní ṣe é mú, òkùnkùn ní rí mú, bẹ́ẹ̀ ni ó rí. Tí a bá ń gbúròó yín, ìró ayọ̀ la máa máa gbọ́ lórí ayé yín. Bẹ́ẹ̀ ṣe ń jáde, ẹ máa máa jáde láyọ̀, ẹ máa máa wọlé láyọ̀. Ẹ ní ṣe kò ń gẹ́ bí ò ní ṣe kò ń gẹ́ yín. Ọ̀rẹ́ tẹ máa bá rìn tó máa ṣì lọ́nà, ẹ ní bá rìn o. Gbogbo ẹnikẹ́ni tẹ́ ń bá rìn tí ò fògo fọlọ́run, kọ́lọ́run kó fi ìpínyà sáàrin yín in the name of Jesus Christ. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, mo sọ tẹ́lẹ̀ sórí àwọn èso wa, iná ọmọ ní jó wa o.
Iná ayé ò ní gbé ọmọ wa mì. Omi ayé ò ní gbé wọn mì. Mo gbàdúrà, àgbàrá ayé ò ní gbé wọn mì. Atẹ́gùn ayé ò ní fẹ́ lu àwọn èso wa in the name of Jesus Christ. Àtàwọn ọmọ tó wà ní Nàìjíríà, tó wà lókè òkun, ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa, á ti mọ̀ bẹ̀rẹ̀ wọn, àní mú òpin wọn. Àti àwọn tó ì máa bí sórí iṣẹ́ ìránṣẹ́ yìí, àtàwọn tó ti wà láàyè, àtọmọ ọmọ kọ́ máa yá mọ́. Mo gbàdúrà, omi ànírà lórí yín, ànírẹ̀jẹ̀ lórí bẹ́ẹ̀dì tó ń káwọ́ ẹ̀ ní súnbẹ̀. Ipá àti ètò òkùnkùn ní ṣe lórí ẹ̀yin ọmọ ìyá, ẹ̀yin ọmọ ẹ̀ máa lọ láti inú ògo dé inú ògo, ẹ̀ máa lọ láti inú ọlá dé inú ọlá. Gbogbo ẹnikẹ́ni tó bá robi ròyìn, ibi ni kò jẹ́ tiwọn. Ìwé mímọ́ sọ pé òun yóò fi ẹ̀mí ẹlòmíràn rọ́pò ẹ̀mí wọn. Gbogbo ẹnikẹ́ni tó ń lépa ẹ̀mí ẹ̀yin ọmọ, ogun ọ̀run kó máa fi ẹ̀mí wọn rọ́pò ẹ̀mí yín in the name of Jesus Christ. Gbogbo ẹ̀yin èso orí òkè yẹn, gbọ́rọ̀ Olúwa, ibi gíga làyè yín wà, ó yẹ máa lọ síbi gíga. Ayé ò ní já yín bọ̀ o, ẹ ó ṣe rere. Ẹ̀yin tẹ́tí tó lọ́kọ, ó yẹ máa ṣe kòǹgẹ́ ọkọ tí yín. Ẹ̀yin tẹ́tí ló láya, ó lè máa gba aya yín. Ẹ̀yin tẹ́tí tó bímọ, ó yẹ ọlẹ̀ ọmọ kó sọ nínú yín. Ẹ̀yin tẹ́ nílò admission, ó yẹ ẹ máa gba ọ̀nà admission kó máa là fún yín. Màsíríkà orí kẹsì, ẹ̀yin tẹ́ ń wáṣẹ́, ó yẹ ẹ máa gbaṣẹ́ rere. Ẹ̀yin tẹ́ ti díwù fún ìwé ayọ̀, ó yẹ ẹ máa gbà á. Gbogbo ẹ̀yin èso wa, ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa, àtọmọ ọmọ kó máa yá wọn, ó yá, ibi gíga làyè wà, ó yẹ ẹ lọ ṣe rere. Gbogbo ẹ̀mí tó fògo fọ́lọ́ nínú ayé yín, iná orí pẹpẹ kó lè jáde nínú ayé, kó gbiná sọnù. Gbogbo ẹ̀mí àìsàn nínú ayé kó gbẹ dànù. Àìsàn ara, ẹ̀sẹ̀ ẹ̀mí nínú ayé kó gbiná sọnù. Ìgbàlà pípẹ́ kó lọ kó fi bí ayé yín wò. Akọ́ ipò orúkọ Olúwa ilé iṣẹ́ agbára ni olódó sábẹ́ ó sì yè. Àmọ́ pálá ẹ̀kọ́ máa láṣẹ, ẹ̀yin ọmọ ẹ lọ yè. Láti ayé àwọn mi bẹ̀ nínú ayé ọmọ ẹnìkọ̀ọ̀kan wa, àṣẹ yè kó wọnú ayé yín. Àbọ̀ Ọlọ́run kó dájú lórí ayé yín. Níbi tá a máa lọ tó ní sójú Ọlọ́run níbẹ̀, ẹ̀ ní lọ síbẹ̀. Gbogbo ọ̀rẹ́ tẹ́ ń bá rìn tó di lọ́wọ́ láti lọ síbi gíga, kó lọ kó pín níyà in the name of Jesus Christ. Ìbọn ayé ò ní bá yín o, ọfà ayé ò ní mẹ́mìí lọ o. Gbogbo ẹ̀yin èso wa, ayé ò ní gbà yín lọ́wọ́ wa. Mi ò ní ọmọ ò ní bọ́ lọ́wọ́ wa, ayé ò ní gbọmọ lọ́wọ́ wa. Mo gbàdúrà, ayé ò ní sọ ayọ̀ wa di ìbànújẹ́. Adùn wa ò ní dìkorò. Mọ́mí, dádì, sísà, mo gbàdúrà, bàtà ọ̀fọ̀ ò ní bọ́ sẹ́nu ọ̀nà wa. Ẹrù tábí ẹmọ kì í tú, wọn ò ní gbé ká mọ́lé o. A ti mọ̀ ìbẹ̀rẹ̀ àwọn ànímọ̀ pín wọn ní orúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ gbàdúrà fún gbogbo àwọn ẹ̀ tá a gbàdúrà fún ní every Monday àtàwọn ọmọ ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run pé Olúwa, gbogbo àwọn ìrìwọ́ sínú ẹ̀jẹ̀ rẹ, àtàwọn tó wà nínú oyún, àtàwọn tó sì máa ṣe kíni tó ì máa pẹ̀lú wọn. Olúwa, rí gbogbo sínú ẹ̀jẹ̀ rẹ, àti àgbà àtọmọdé àtọkùnrin nínú wọn, má jà fi wọ́n ṣàwátì. Ọwọ́ ayé má jò ká wọn. Ẹ̀jẹ̀ Jésù máa ṣàn lórí wọn. Ó yẹ ẹja sọ di àdúrà. Àdúrà lórúkọ Jésù. Bàbá, ní orúkọ Jésù ayérayé, àfi gbogbo àwọn èso ilé lọ́wọ́. Ọwọ́ agbára Ọlọ́run là kó wọnú ayé wọn, ìmísí Ọlọ́run là kó wọnú ayé wọn. Ẹ̀yin ọmọ ẹ̀ ní dòkú, ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn nínú ayé yín. Ayé ò ní já ń gbà lọ́wọ́ wa o. Ẹ̀ ní dènà àwátì o. Ẹ ó ṣe rere. Ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run kó wọnú ayé yín lọ. Ẹ̀yin kékèké, ẹ̀yin àgbà ní ṣé àwọn ẹgbẹ́, mo gbàdúrà, kéwékéwé ò ní kó yín lọ. Ẹ̀yin àgbà ṣàgbẹ̀ṣàgbà ò ní ṣà yín lọ. Àwọn máa gbúrò ayọ̀ lórí ayé yín. Àti àwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun, ó yẹ lọ́kẹ́ lọ ṣe rere. Bẹ́ẹ̀ ni ó rí, aṣọ ọ̀run ti gùn. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹjá ti gbàdúrà fún àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ rere tí orúkọ ń bẹ níbi àtàwọn tó wà nínú oyún. Olúwa bá wa sọ ọ́ láyọ̀. Àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ rere, Olúwa pèsè ọmọ rere fún ọ, jẹ́ káà náà kó láyọ̀. Dùn wọn náà nínú, jẹ́ káà náà lè máa bá wa gbàdúrà báyìí. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Mo gbogbo àwọn orí òkè ilé náà tó ń wojú Ọlọ́run fún ọmọ rere, Olúwa bá mi sọlẹ̀ ọmọ rere sínú wọn. Olúwa ẹjẹ gẹ́bẹ̀, Olúwa jíṣẹ́ ayọ̀ fún wọn. Olúwa kọjúṣe wọn lóore. Àwọn tó wà nínú oyún, Olúwa sọ̀ ọ́ láyọ̀ àtàlàáfíà.
Jẹ́ kí ayọ̀ wọn náà kó kùn, jẹ́ kí ayọ̀ tiwọn náà kó dé. Ògo àtọlá àti ìyè orúkọ yín. Gbogbo àwọn tó ti dọ́jọ́ márèjì ayérayé o, Olúwa jẹ́ kí ọjọ́ náà, Olúwa yà sí mímọ́. Gbogbo ẹnikẹ́ni tó ń dí ọjọ́ márèjì ẹnikẹ́ni lọ́wọ́, Olúwa pa á lẹ́nu mọ́. Olúwa gba gbogbo ògo, ògo ní fún orúkọ yín. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ká tó gbàdúrà sínú omi, bóyá a ní èèyàn kan tàbí méjì tó ní ẹ̀bàdúrà.
Tracy, please bring water for me.
Bí ẹni tó bá ní ìdàbí ẹ̀bàdúrà tí gbogbo àwọn ní pé ìjọ fi ìtara gbàdúrà fún Pétérù, ó dẹ̀ gba ìtúsílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Bàbá rẹ̀ ni tó ní ìdè ẹ̀bàdúrà, ẹjá yọra kúrò nínú mute.
Hallelujah ma.
Hallelujah ma.
Yes ma. Ẹ jẹ́ bá mi commit ọmọ mi sádùúrà o, ó ń ṣe exam lọ́wọ́ o, kọ́lọ́ jẹ́ kó ṣàṣeyọrí Mọ́tọ́lá. Ẹ bá ń fi sádùúrà, ó ṣe lọ́wọ́ báyìí o. Náà jẹ́ ká gbé sí ayọ̀ o.
Àti gbèsè lórúkọ Jésù. Ẹ jẹ́ á sọ di àdúrà. Olúwa fi Ọmọ́tọ́lá lé lọ́wọ́.
Ní orúkọ Jésù, orúkọ Jésù, agbára gbogbo àwọn tó ń
Lọ́wọ́ ẹ̀mọ́ Olúwa bá mi jẹ́ kó gbèsè ayọ̀, jẹ́ kó ṣàṣeyọrí. Àti gbogbo àwọn tó ń ṣe exam lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀mí mọ́ ọgbọ́n nínú ìyá lọ láti ṣàṣeyọrí, jẹ́ kó wọnú ayé wọn yẹ.
Tó ń ṣèdánwò lọ́wọ́lọ́wọ́ báyìí ló máa jọ jáde mọ́ mi.
Lórúkọ Jésù ayérayé Ọlọ́run
Gbogbo sáyọ̀ pèsè ayọ̀ ká gbọ́ ọ̀rọ̀ lọ́nà ìbàjẹ́ kó wò fún mi lọ́wọ́ máa
Olúwa wọnú ayé, Olúwa jẹ́ gbèsè ayọ̀ lórí ayé.
máa tẹ́lẹ̀ mọ́ rẹ̀ ní ìnáwó náà fún gbogbo wọn lọ́nà ìbàjẹ́ kó ṣàṣeyọrí.
Olúwa jẹ́ Ẹnìkan náà ṣe ṣàṣeyọrí láàárọ̀ yìí, Olúwa jẹ́ kó náà kó ṣàṣeyọrí.
Gbogbo wọn ṣàṣeyọrí lórúkọ ṣàṣeyọrí, kó ṣàṣeyọrí lórúkọ Jésù.
Gbogbo àwọn tó ń ṣe exam interview ní exam tó ní ká kó ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí táwọn wá ń ṣe, Olúwa ọgbọ́n ìyè ìmọ̀ láti ṣàṣeyọrí kó wọnú ayé wọn lọ.
Ẹ̀fọ́ ọmọ náà fi dìé fún wa.
Ẹ̀yin ọmọ yìí ẹ̀ ní ṣàṣetì, Ọlá ò ní ṣàṣetì, ò ní fail. Ẹ̀mí failure nínú ayé àwọn wa kó gbẹ̀dà, Olúwa kó gbèsè lé láìpẹ́ láì jìnnà.
Àmín lórúkọ Jésù, àmín.
Orúkọ Jésù, ẹ ti bẹ̀rẹ̀ sí ẹ̀yin nínú ayé wúṣe ní orúkọ Jésù, ẹ wá parí the day of Christ.
Amen.
Kó má ṣe ráyè nínú ayé ọmọ náà.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Kórí fún bẹ́ẹ̀ kọ́ ní òrí. Bẹ́ẹ̀ ni ẹlẹ́dàá ṣe kórí
Hallelujah.
Hallelujah.
orúkọ Jésù. Wá gbé
Hallelujah.
Amen.
Ní orúkọ Jésù Kristi Olúwa ni mo gba àdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹni tó ti ní ẹ̀bàdúrà, ẹjá fi ìṣọ̀kan gbàdúrà yẹn. Tabará ẹni tó ní ẹ̀bàdúrà, ẹ jẹ́ ká tún sọ fún Ọlọ́run. Kò sẹ́ni tó ní ẹ̀bàdúrà fún ọmọ ẹ̀ tàbí fún ẹlòmíràn. Àìlérò ọ̀fẹ́ ìṣẹ́jú kan. Sókè tó bá sí. Ẹ jẹ́ gba kó gbàdúrà gbogbo àwọn ọmọ orí òkè pátá. Ẹ̀mí àṣeyọrí, agbára àṣeyọrí kó wọnú ayé wọn. Ibi gíga làyè wọn wà, kó lọ́ọ́ kó mú wọn lọ síbi gíga. Ẹ̀yin ọmọ ẹ̀ lọ́kẹ́ lọ ṣe rere, ó yẹ ẹja sọ ní ìṣọ̀kan, ó yẹ ẹja gbàdúrà.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run alágbára, gbogbo àwọn ọmọ orí òkè ní orúkọ Jésù, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ bẹ̀rẹ̀ sí lọ ṣe rere.
Jésù, gbogbo ẹ̀yin ọmọ orí òkè tí ẹ gbọ́rọ̀ ó yẹ lọ́kẹ́ lọ ṣe rere. Ayé ò ní já yín bọ́.
Ibi gíga ní àyè yín wà, kẹ́ bẹ̀rẹ̀ sí lọ ṣe rere.
Ọwọ́ òkùnkùn ò ní ká yín.
Ní orúkọ Jésù, kẹrí ògùn ayé yín lò.
Gbogbo agbára tó fẹ́ dí ògo yín lọ́kọ́ Olúwa kó gbé dànù. Ẹ rí ògo yín lò.
Fẹ́ kórí fún yín bẹ́ẹ̀ kọ́ ni yóò rí.
Ẹ̀yin ọmọ orí òkè à ní sunkún lórí ayé yín. Ọwọ́ ayé ò ní ká yín. Ẹ wo gbogbo tẹ wáyé láti wá ṣe, agbára láti ṣe kó wọnú ayé yín lọ. Àánú Ọlọ́run kó fọ̀ nínú ayé yín. Ó jèrè Ọlọ́run. Ọlọ́run àkọjú ṣe yín lóore. Ààbò Ọlọ́run kó dájú lórí yín o. Bẹ́ẹ̀ ni ó rí. Ní orúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise God.
Àmín. Hallelujah.
Bóyá a ní kankan lórí ọmọ wa tá tẹ̀lé báyàn sọ. Ṣé ọdẹ pé a fẹ́ bá Ọlọ́run sọ? Ẹ jẹ́ gbàdúrà láàrin ìṣẹ́jú kan. Olúwa, lórí ọmọ báyìí, ṣeun báyìí fún mi. Kò nídìí ká sọ síta, ẹ jẹ́ bá Ọlọ́run sọ̀rọ̀, ń bẹ láàrin wa. Lórí ọmọ báyìí, ṣeun báyìí fún mi. Lórí ọmọ báyìí, ṣeun báyìí fún mi. Ó yẹ ẹ jẹ́ gbàdúrà.
Agbára
Lórúkọ Jésù.
Orúkọ Jésù, orúkọ Jésù,
lórí Uche, lórí Chukwuemeka bàbá mi, bàbá Olúwa, gba spirit of igbó mímu kúrò nínú ayé wọn, spirit of sìgá mímu kúrò nínú ayé wọn. Gbogbo ibikíbi tí a kan ọkàn wọn mọ́, ní orúkọ Jésù, Olúwa bá mi tú wọn sílẹ̀. Nìkan ní ó ní ìwọ Michael, ní orúkọ Jésù, kó lọ ṣe rere ní orúkọ Jésù, kó parí ìwé, kó parí ẹ̀kọ́, kó má ṣe kú sọ́nà bí èéfín nínú ọdún tá a wà, kó wà kó pẹ̀lú àwọn tó máa graduate, ọ̀nà tó máa gbé ayé ẹ̀gbà kan lọ́run ẹlẹ́dàá kó fi hàn ẹ́. Wàá gbé ìwọ èyí tó máa síwájú Ọlọ́run ẹlẹ́dàá sí ìṣọ̀fà àgbàdo abámi lé kúrò ní ayé ẹ̀. Ẹ̀mí ìfẹ́ láàrin gbòó láàrin àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tẹ̀ fún mi ní orúkọ Jésù kó máa gbèrú sí ayé èṣù àti ẹ̀ṣẹ̀ kó má ṣe bà àárín wọn jẹ́. Ìwọ tí fẹ́ mẹ́ka yọ bá mi hà kọ́ bí mi yẹn kó lọ ṣe rere. Ìyí tí àwọn Ọlọ́run wálé tó wálé ayé wá ṣe náà ni kó wá ṣe kó má ṣe ayé ẹ̀ ní orúkọ Jésù kó máa gbúrò ayé àti
Bẹ́ẹ̀ ni ó rí o. Ó ní bá ṣe wílé tó gbọgbọ lòun ó ṣe. Bá ṣe wílé tí Ọlọ́run yẹn gbọgbọ kọ́ ló kó ṣe fún ọ lórúkọ tí bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ilẹ̀kùn àánú kó ṣí fún àwọn ọmọ yẹn.
Bó ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ ní yóò
Ó gbégbá ọpẹ́ o. Gbogbo tó ti bẹ́ẹ̀ ní kẹ́lẹ́kẹ́lẹ́ ọkọ̀ wa kọ́lọ́ àṣẹ kó fi àṣẹ dáhùn lórúkọ tí bàbá àti tọmọ àti Lórúkọ Mo gbàdúrà.
Amen. Amen.
Wa wa.
Àmín.
Àmín.
Lórúkọ
Àmín lórúkọ Jésù.
Àmín lórúkọ Jésù.
Ẹ jẹ́ ká gún omi wa sókè. Áńgẹ́lì tó ń rú omi. Áńgẹ́lì tó ń rú omi.
Áńgẹ́lì tó ń rú èmi níyanu kan.
Èmi nìyanu Áńgẹ́lì tó
Áńgẹ́lì tó ń rú omi.
Áńgẹ́lì tó ń rú omi o. Áńgẹ́lì tó ń rú omi. Áńgẹ́lì tó ń rú omi. Áńgẹ́lì tó ń rú omi. Èmi nìyanu. Áńgẹ́lì tó ń rú omi. Áńgẹ́lì tó ń rú omi. Èmi nìyanu. Áńgẹ́lì tó ń rú omi. Ìsíríkà oríkà síríkà oríkà sáríkà oríkà sáríkà. Bá ṣe mi omi ẹlọ́lọ́bà, mo yí omi ọwọ́ wa yìí. Mo yí padà sí ẹ̀jẹ̀ Jésù, ó yẹ máa di ẹ̀jẹ̀ Jésù.
Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù.
Mo pa láṣẹ ni mo sọ ní ọwọ́ wa iná. Iná tí ń jó gbogbo ṣọ́ọ̀kùnkùn ó yá iná orí pẹpẹ, ó yá wọnú omi ọwọ́ wa lọ.
Amen.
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 Agbára iná Jésù Kristi, ó yá wọnú omi tó ń bẹ lọ́wọ́ wa yìí lọ. In the name of Jesus.
Amen.
Amen.
Agbára ìtúsílẹ̀ ìdáǹdè lẹ́sẹ̀kẹsẹ̀ kó wọnú omi ọwọ́ wa yìí lọ. In the name of Jesus Christ.
Amen.
Amen.
Bí omi ọwọ́ wa ṣe di ẹ̀jẹ̀ Jésù Kristi, gbogbo ọfà ikú ni, ọfà àìsàn ni, ọfà ìṣẹ́tì ni nínú ayé àmọ́ wa lọ́wọ́ bó ṣe mú ẹ̀jẹ̀ yìí kó máa ti jáde, kó máa kóró
Àmín
Amen.
lẹ́sẹ̀kẹsẹ̀ in the name of Jesus Christ.
Amen.
Amen.
Bí àwọn ṣe mú ẹ̀jẹ̀ Jésù, ọgbọ́n Ọlọ́run yìí Ọlọ́run kó wọnú ayé wọn lọ.
Àmín Jésù.
Àgbẹ̀gbẹ́ níbi ẹ̀jẹ̀ méjì bá pàdé, ìwòsàn máa fọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Bí ẹ̀jẹ̀ ṣe ń wọnú omi àti ẹ̀jẹ̀ ọmọ wa àtàwa náà, bó bá ṣe ń kọ ẹ̀jẹ̀ wa, àṣẹ ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀ kó wọnú ayé àmọ́ wa lọ, kó wọnú ayé wa lọ. Gbogbo ẹni tí memory ẹ̀ ti sọnù, bó bá ṣe mú ẹ̀jẹ̀ Jésù, memory ẹ̀ kó padà lẹ́sẹ̀kẹsẹ̀.
Àmín Jésù.
In the name of Jesus Christ.
Àmín o Jésù.
Ẹ̀mí ìṣíníyẹ̀ kó wọnú ayé àmọ́ wa lọ lẹ́sẹ̀kẹsẹ̀. In the name of Jesus Christ. Ó ti rí bẹ́ẹ̀ o. Àṣẹ ọ̀run ti gùn. Kò ṣe yí padà lórúkọ tí bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́.
Àmín Jésù. Àmín. Àmín. Àmín.
Lórúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà.
Amen.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Kábíyèsí o.
Praise God.
Hallelujah.
Hallelujah.
Our Lord is good.
All the time.
All the time. Amen.
Yes. Amen.
Rán wa lọ́wọ́. Àdúrà wa gbà.
Àmín. Àmín Jésù.
Ojú òní tì wá lórúkọ Jésù.
Àmín Jésù.
Àmín Jésù.
Prógámù wa ó ń tẹ̀síwájú. Ọ̀la ní Bible study. Ẹ má jẹ́ àgbàgbé láti lè fa hàn láago 4 ti Amẹ́ríkà. Ó dà pé aago 9 ní Nàìjíríà. Ọ̀rọ̀ Ọlọ́run yẹn ní agbára wa. A ṣe ń gbọ́ ọ̀rọ̀ yẹn, á gbé wa ró lórúkọ tí bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́.
Àmín Jésù.
In the name of Jesus Christ.
Àmín Jésù.
Kò ní rẹ̀ wá o.
Amen.
Ẹ̀mí ìtẹ̀síwájú Olúwa máa fi fún wa.
Àmín Jésù.
Ìjọba ní èrè onígbàgbọ́ Olúwa mú adébẹ̀ in the name of Jesus Christ.
Àmín.
Àmín Jésù.
Bá ti a bá ti ṣe tán, màá send ẹ̀ sí ní YouTube. Then second one ní Bible study, a máa ń kà láràárọ̀ fi gbàdúrà. Màá send ẹ̀ náà ní òru yìí tí bá ti ṣe ṣọ́ọ̀rù. Yóò gba káàkà ká máa fi àwọn ọ̀rọ̀ yẹn gbàdúrà. A máa tú wa sílẹ̀. Agbára Ọlọ́run àtọ̀rọ̀ Ọlọ́run ní agbára wa. A nìkan mìíràn. Olúwa ràn án lọ́wọ́. Ó ti dára fún wa o. Ìró ayọ̀ la máa máa gbọ́ lórí àmọ́ yẹn o. Ayé ò ní gbọmọ lọ́wọ́ wa o. Ayé ò ní fọwọ́ dààmú wa o. In the name of Jesus Christ. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ á ṣe oore ọ̀fẹ́ papọ̀.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti Ẹ̀mí kó sọ̀kalẹ̀ bí àdàbà, kó máa bá wa gbé, kó ṣíji bò wá, kó pa á láyà àtọkàn mọ́, ọkàn ẹni tó sinmi lé Olúwa.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti àwọn ènìyàn mímọ́, sọ̀kalẹ̀ kó máa bá wa gbé láti sìn lọ.
Nítòótọ́, ire àtàánú yóò máa tọ̀ wá lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo. A ó máa gbélé Olúwa láyé àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Orúkọ Jésù.
Akọ́mọ̀nà wa.
Olúwa
Olúwa yóò dìde, yóò ṣàánú fẹ́mi àti àtèmi àti ìdílé mi.
Àmín. Olúwa yóò Adéníkà àti ìdílé mi nítorí pé àsìkò náà ti dé.
Torí àkókò Àkókò náà ti dé.
Nítòótọ́ àsìkò náà ti dé.
Olúwa yóò dìde, yóò ṣàánú fẹ́mi àtèmi àtàwọn ọmọ àti ìdílé mi.
Olúwa yóò dìde, yóò ṣe rere fún èmi Adéníkà àti ìdílé mi nítorí pé àsìkò náà ti dé.
Yóò dáàbò bò torí àkókò ojú rere mi àtàwọn ọmọ mi ti dé.
Nítòótọ́ àsìkò náà ti dé.
Nítòótọ́ àkókò náà ti dé.
Olúwa yóò dìde, yóò ṣe rere fún èmi àti ìdílé mi nítorí pé àsìkò náà ti tó.
Olúwa yóò dìde, yóò ṣàánú fẹ́mi àtèmi àtàwọn ọmọ àti ìdílé mi àti iṣẹ́ ìránṣẹ́ mi. Torí àkókò ojú rere mi sì ti dé.
Nítòótọ́ àsìkò náà ti dé ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Nítòótọ́ àkókò náà ti dé. Lórúkọ ti Bàbá, lórúkọ ti Ọmọ, lórúkọ ti Ẹ̀mí, lórúkọ Jésù ni mo gbàdúrà.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Amen.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Amen. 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 In Jesus' name.
Ẹ jẹ́ kí hallelujah méje sí ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, tó ń dáàbò wá, tó ń fi àṣírí kọ̀ọ̀kan hàn wá, tó ń mọ ohun tó yẹ ká gbàdúrà lé lórí tá àṣẹ kó ní ọgbọ́n orí wa. Hallelujah ló ń jẹ. Praise God. Hallelujah. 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 Hallelujah.
Hallelujah.
Hallelujah. Our Lord is
Aládùúgbò.
all the time. Thank you. God bless you. Oúnjẹ ọmọ o, oúnjẹ ọmọ ní kúrò lẹ́nu wa o. Ayé àtàlàáfíà ló máa jẹ́ tiwa lórúkọ Jésù.
Amen.